Ṣí gẹ̀ẹ́tì ẹ̀, tó bá ṣí gẹ̀ẹ́tì ẹ̀ náà máa gé ẹ̀.
Ẹni.
Jọ, kí ni problem ẹ? Ìwọ girl yìí, ó kò tí ẹ̀ ń disturb mi nínú ilé ilẹ̀ ìjọ mẹ́ta ẹ̀. Ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí tẹ́ bá ti rí ilé ọlá báyìí, ẹ máa tẹ̀ bàtí ni. Jọ, kí ni problem ẹ? Ṣé property ẹ̀gbọ́n ẹ̀ ni? Ẹ̀gbọ́n mi ló logún náà. Ó dẹ̀ máa ṣe bí wèrè, kí ni gbogbo nonsense?
Èmi ò mọ̀ pé gbẹ́tìjà wá ni. Pẹ̀lú ọmọ tó ní property, ṣé ti gbàgbé pé property ọkọ mi ni? Tí wọ́n fọwọ́ tán yìí ni.
Jọ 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 jọ, gbẹ́nu ẹ̀ dání. Jọ, ṣe jẹ́ property bàbá ẹ̀ ni? Kí ni problem ẹ? Mo máa gbé lọ, mo máa gbé lọ, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe.
Ẹ lè gbé mọ́tò bọ́ta nínú compound, kò possible. Bẹ́ẹ̀ ṣe gbé kan lọ nìyẹn, á lọ ẹ̀ lárí tí àárẹ̀ àbọ̀ ẹ̀. Ẹ ìgbà tá máa gbọ́ àgbọ̀pọ̀ ẹgbẹ́ lọ fún boyfriend pẹ̀lẹ́ agbọ́kọ lórí pàtẹ́tẹ̀ rúùtù abọ́kọ kú. Òun náà ló sì jókòó sínú ilé ẹ̀gbọ́n ẹ̀.
Ẹjọ, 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 sẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí nísì, ẹ̀yin ní kí n má sí àwọn, àwọn ní kí n sí wọ́n ẹlẹ́mà tẹ̀bàtì, àwọn ò tẹ̀bàtì nìkan, wọ́n tún ro àmàlà tí wọ́n ro sẹ̀mútì. Kọ́lọ́ ṣàánú wa ni ayé téèyàn sì wà ayé kéèyàn kọ́fà kínní ni. Ẹ̀yin náà jáde lọ nísìn, ẹ lo nose mask, no hand glove. Ọlọ́mọ jẹ́ kéèyàn kó àìsàn wá báyàn lé ẹ̀ sí quarantine àbí.
Kì í ṣẹjú ẹ̀, ṣebí tó máa ṣe àwọn àti àgbàyà tó jẹ́ kẹ́nìkan máa wọ inú sí mi lára ni. Ẹ lè gbé mọ́tò jáde kó dẹ̀ kàn mí torí inú ilé ọkọ mi ni mo wà, kò sí nǹkan anybody lè bá mi fà ń bí báyìí.
Ẹ jọ, kí ló fariwo? Kí ló ṣẹlẹ̀?
Yes ma.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Mọ́mì, ṣe báwọn ló fẹ́ gbé mọ́tò jáde, mo dẹ̀ ní kó má gbé mọ́tò jáde torí ìdọ́gbé jáde lọ́tọ̀ kìíní àná, àlọ́ ẹ̀ lárí àràbò ẹ̀, àwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síyàn.
Ilé mẹkáníìkì náà gbé lọ.
Mo ń jáde, mo fẹ́ gbé mọ́tò jáde, ó dẹ̀ ń bá mi sọ pé mi ò lè gbé mọ́tò jáde. Ó máa ṣe yánmayànmá. Ṣé property ẹ̀gbọ́n ẹ̀ ni? Ẹ̀gbọ́n mi ló logún, èmi mo dẹ̀ logún. Kí ni problem ẹ?
Ó lẹ́tọ̀ọ́ àti sọ fún ẹ wípé kó má gbé mọ́tò jáde torí òwúwa ọmọ tó dáa. Tó bá wù ọmọ tí ò kì í ṣe àpà, ìwà gbé mọ́tò jáde nínú ilé yìí, ò ní gbé padà sínú ilé. Ẹ ó ní right láti sọ bẹ́ẹ̀ fún ẹ. O ò lè gbé lọ torí tó bá tún gbé mi lọ sí àmọ́ tó tún fẹ́ fi dá rárá, o tún ní dá yẹn padà sínú ilé, wàá tún gbé lọ fún wọn lọ́hùn, àbí?
Ẹ màmí, ẹ bẹ̀rẹ̀ ni ẹ máa ṣáìdì, èmi kọ́ ló yẹ kẹ́ máa ṣáìdì ni. Ah, ìyàwó kọ́ ló jẹ́ ni ìyàwó ẹ̀gbọ́n mi. Kí ni mo ò like ẹ, mo ò like ẹ o.
Òun ní máa ṣáìdì torí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni, òdodo ọ̀rọ̀ ló ń sọ fún ẹ yẹn. Àpà ni ẹ́, àpà tí ò ní làákàyè tó ò mọ ohun tó ń ṣe, torí pé òun gbọ́n, ó mọ ohun tó ń ṣe ni, ó mọ ohun tó ń ṣe ni. Wò ó wọlé lọ tiẹ̀.
Ok mọ́mì, ọ ti ní kẹ́ má gbé mọ́tò lọ, ẹ̀dẹ̀ lè gbé mọ́tò jáde lọ ti sọ yẹn.
Wàhálà tiẹ̀ nìyẹn.
Òkèlè, Òkèlè, súnmọ́ mi bí.
Mo ti súnmọ́ yín.
Ẹ́ẹ́.
Yes ma, wọ́n ní ká fúnra wa ní social distance ni mo ma ẹ fi mí lẹ̀ bí tí mo wà yìí.
Ìgbà tó bá máa gbowó náà, bó ṣe máa ṣe nìyẹn. Nígbà tó ṣú ẹ bá pé, ó lè fi ẹsẹ̀ jáde kó ṣí ẹ lẹ́sẹ̀ fún un. Mi ní o má ṣe lẹ́sẹ̀ fún ibi tó bá wù kó fẹsẹ̀ rìn dé, kó kàn mí. Ṣùgbọ́n mọ́tò, má ṣí géètì onímọ́tò fún débi tó máa gbé mọ́tò kan jáde nínú ilé. Tó bá gbé mọ́tò jáde, ẹ́ ẹ́ ok.
Àjọkẹ́ tẹ́mi. Ẹ mọ̀ gbà mí kí n tẹ̀mí báyìí nísìn. Wọ́n ní kí n sí géètì ẹlẹ́sẹ̀ kí n má sí onímọ́tò. Ẹ ti bẹ̀rẹ̀ sí kanra mọ́ mi. Ẹ̀yin náà gbé mọ́tò jáde. Ọlọ́run ló ní kí àwọn ọmọ mi wà lé. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n yín gan ṣe fàyàwọ́, gbogbo mọ́tò tó bá ń ṣẹ̀dí láti lo ìbò, ẹ ti fi tọrọ tán. Ah! Olúwa kan bá yín rojọ́ bíbá, kò sẹ́ni tó kọ̀rọ̀ǹtàṣì ara ẹ̀ COVID-19.
Bros, you don't answer me. Stop doing, you are doing shakara. Bros, come now. Bros. Bros, you don't answer me. Ah! Ọmọ ọlọ́jọ́ ìbí ọjọ́ sí. Oh fine, oh fine. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Bros. Bros. Kò ṣẹ̀ṣẹ̀. I sit. I sleep. I wake. I rise. Then I go to school. Adé tó wà lórí mi, ọba Fújì ni mo jẹ́. Ah. Bros. Bros. Ẹ fún mi bread, bread.
Ẹ fún gálà ₦50 jàre.
No, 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 mi fẹ́ gálà. Bread.
Ó tiẹ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ ìkọjá yìí.
O lè ní yálà ìyá ẹ̀ ní.
Ẹ rí pé wèrè ń ṣe wèrè ẹ.
Bros.
Ebi ń pa èmi náà, ebi ń pa èmi náà, ebi jọ ń pa wá ni.
Ó dẹ. Mo rò pé wèrè ń ṣe wèrè ẹ. Ó fò dànù jọ.
Ọmọ wa mú o.
Ọ̀rẹ́, má jẹ́ kí n tàn ẹ́ wò. Wọ́n ní igi gogoro má gún ni lójú. Àtòkèrè báyìí la ti ń wò ó. Kò jẹ́ kí bẹ́ẹ̀ sọ tọrọ, ó better kó tètè kúrò nílé yẹn. Kíákíá.
Kí n fi ilé yẹn sílẹ̀.
Yeah.
Ilé ọkọ mi. Tinúọlá, kò lè work. Ah, rárá rárá, kò lè work, kò possible. Àmì ilé fi bẹ̀yẹn sílẹ̀ o.
Kí ló ń jẹ́ pé kò lè work? Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, kò sí nǹkan kan tí ò lè work. Nígbà tó fẹ́ dúró síbẹ̀, táàbúrò ọkọ ò lè jẹ́ kó gbádùn nǹkan. Ẹ tó fẹ́ yọ gbogbo gbogbo ẹ̀mí ẹ̀ tó fẹ́ yọ lé ẹ lọ́wọ́. Àbí ṣé wò ní sùnà bí aṣèjọ́ ríra wa yìí tínú wa ń dùn yìí, ṣé kò dùn mọ́ ẹ nínú rárá?
Tinúọlá, ó dùn mọ́ mi nínú. Nǹkan tó ṣẹlẹ̀ náà ò tẹ́ mi náà lọ́rùn. Ó Tinúọlá, mi ò ní choice. Kún okùn wọn wá ní jẹ́ Fisáyọ̀ ló máa lé mi kúrò nílé ọkọ mi náà. Mi lè fi lé yẹn sílẹ̀ o. Tí máa tẹ̀ máa kúrò nílé ọkọ mi, á wá jẹ́ Fisáyọ̀. Fisáyọ̀ ló máa lé mi kúrò nílé ọkọ mi. Kò possible, ilé tí mo ṣe wàhálà tí mo jìyà lé lórí. Ah, Tinúọlá, mi ò lè kúrò ńbẹ̀ o, kò possible.
Kò sí nǹkan tí ó possible. Ṣé wàá dìgbà tó wá tó fi poison sínú oúnjẹ fún ẹ?
Ẹ́.
Yeah.
Poison.
Poison.
Ọlọ́run ò ní jẹ́ kémi rógun yẹn o, kò ní lè tó yẹn láéláé.
Ṣé ọ̀rọ̀ tí orin Naira Marley ni?
Pé
Tó sọ pé gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Tó better kó tètè gbé ẹsẹ̀ yẹn sí, kó o gbé kíṣù yẹn tó wá tẹ̀ ẹ́ mọ́lẹ̀.
Ọ̀gẹ̀lẹ̀!
Ẹ wèrè wọnú, wèrè wọnú.
Ọ̀gẹ̀lẹ̀! Bàbá ẹ̀ wèrè! Irú ẹ̀ wèrè! Ẹ gbà mí o! Ó gbọ́ pé mò ń tẹ̀ hàn látàárọ̀ ọ̀tà ni tó lè ṣí gẹ̀ẹ́tì fún mi.
Ẹ má bínú, mò ń jó èsù mọ́lẹ̀ ni.
Can you imagine? Òun tẹ̀sù mọ́lẹ̀.
Wọ́n pè ẹnu yìí ni.
Ah, àyè má gbẹ́ gan o. Wọ́n ní táyè bá gba àpáàtọ̀, kò sí nǹkan tó kì í lè ṣe lè mọ́ mi. Can you imagine?
Ẹ má gbà mí o! Àbọ̀ àbá lọ̀rọ̀ ẹ̀, èṣù burúkú tó tẹ̀ mọ́lẹ̀ máa padà sórí ẹ̀ mọ́. Wàá tẹ èṣù burúkú yẹn máa tẹ̀ mọ́lẹ̀ náà ni.
Ẹ pẹ̀lẹ́, Mr. Tẹ̀sù mọ́lẹ̀ ṣẹ̀dẹ̀ máa lè ṣí.
Ṣé ẹ gbọ́kọ̀ wá ni?
A kò wá.
Ta ló pa músíkì yẹn? Ta ni wọ́n fọwọ́ tọ́ tó pa músíkì yẹn?
Tántálá tó máa fọ́ ojú gbogbo yín pa. Ẹ máa imagine, ẹ̀yin di ọ̀tí ìtúwà nínú ilé mi.
Kí ló ṣẹlẹ̀ gangan? Mo ti máa sọ fún ẹ, jẹ́ kó lè máa pè, máa gbágbára lẹ̀ ọ́. Kí ló ṣe é? Fún ẹ brain now.
Èmi ni wọ́n bá wí bẹ́ẹ̀.
Ìwọ ni mò ń bá wí.
Èmi ni wọ́n bá wí bẹ́ẹ̀.
If they born you well, tí wọ́n ti play music yẹn, tún pa.
Kò sí wàhálà. Ṣé lẹ́yìn olórí burúkú méjì yìí? Mò ń bọ̀ ọ́ tí bá ti wọlé tó wá kí í dàbí gbọ́pọ̀ pọ̀
Tí ẹni wọ́n wọ̀ wọ́n lára o. Wọ́n ní orí kò máa ń mọ̀ lọ́dọ̀ olówó ẹ̀. Orí ò ní ìyá o. Isaac ni èmi lọ lè yà pé. Ọ̀rẹ́ mi máa ń wọ́n lára o.
Because tó bá yẹ kó láwọn ọ̀rẹ́ gidi, ìgbà tó ti lóyún egbèrè, wọ́n máa ti sọ fún ẹ pé kó lọ ṣe wàá dẹ̀ ti ṣe ẹ. Mi ì rò pé o lọ́rẹ̀ẹ́ gidi rárá.
Mo kàn ní kí n wọ́ jáde sáré lọ síbi kan ni.
Jọ idiot tó fún ẹ lóyún, ó rí pé kò jẹun kánú, ó rí pé òǹgan kò sówó lọ́wọ́ ẹ̀. Oyún egbèrè tó ní tó bá sú ẹ, tó bá yẹ ìwà gbalẹ̀ bàbá ẹ lọ, wàá gbóyún òṣì lọ. Ọ̀gbẹ́ni gbé bọ́ bàtà mi fún mi jáde, gbọ́ bá mi bọ́ bàtà jáde, bá mi bọ́ bàtà jáde, olóyún egbèrè, olóyún òṣì. Tó bá yá ẹ, wọn ò ní kó ẹ tó máa fi kẹ́rù ẹ tí wàá gbalẹ̀ yín lọ, olóyún ẹyẹ rádaràdò.
Mo kàn ní kí n wọ́ jáde ni. Ọlọ́run kí lè tó ṣe lè fún mi? Kí lè tó ṣe lè fún mi lẹ́yìn ọ̀tọ̀ sí mi ọkọ mi lẹ́yìn náà? Yóò dá. Yóò dá.
Ọ̀rẹ́, ẹ̀rù ti bà mí o. Kí ló ń rò? Ìgbà wo ni mo wọlé? Kí ló ń rò? Kí ló lè tó yẹn? Ọlọ́run má jẹ́ kó para ẹ̀. Ọ̀rọ̀ owó yìí náà ni àbí?
Ọ̀rẹ́ mi, àfi sùúrù. I am just tired.
Ọlọ́run má jẹ́ kó fi owó para ẹ̀. Ṣórí mo ti ráwọn tó lówó tó jẹ́ pé wọ́n kàn kú lọ kékeré lẹ́yìn lóun fi mọ̀gbà tí mo wọlé. Mo tún dúró fún few minutes, mo ń wẹ̀. Ó mọ̀ gbà fúgbà tí mo tàpé. Ibi tọ́rọ̀ owó máa ṣe ẹ́ dé. Wo àánú ẹ̀ ṣe mí. Ó tiẹ̀ bẹ̀rù ara ẹ̀. Tó bá tiẹ̀ fẹ́ ronú wá tilẹ̀kùn, ó ṣílẹ̀kùn, tẹ́nibọ̀dì bá wọlé ńkọ́? Ilé ayé ò lọ tó bẹ́yẹ o.
Don't even understand. Wo ẹ jẹ́ ká fi yẹn sí ẹ̀gbẹ́ kan. Kí ló dé? Àkìrí lọ́sàn-án.
Ẹ̀rù dẹ̀ ti bà mí. Mo ń drive through ni mo wá wò pé kí n yọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Àfìgbà tí mo máa rí tọ́rẹ́ mi ń ronú.
Thank you, thank you, darling. Thanks for coming. Eh, ó tiẹ̀ ti fi ta bẹ́ẹ̀ yẹn. I was actually thinking pé mo fẹ́ jáde. I just want to go out. I want to leave the house. Bóyá ká jọ lọ.
Yeah, that's a good idea. So where are you thinking?
Maybe Chinese restaurant.
Wine. Chinese. Chai. Koro. Chai. Lásìkò òfò ni koro. Ọ̀gá dé jáde ṣayé ń bí báyà kó bá mi gbé kinní yẹn wá síbí kájọ fi pàrònú rẹ.
Nínú ilé.
Bẹ́ẹ̀ ni ó máa ń dùn.
To go out.
Let's stay indoor.
Tẹ̀yìn tẹ́ máa lọ ra àkúbè ní kiri, ẹ wá fẹ́ fi máa sakọ lórí burúkú mi báyìí. Àwọn wọlé ń sakọ sí? Wọ́n ní kẹ́ ẹ dúró lé sẹ́fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni. Ìwọ gbẹ́nu wèrè olórí burúkú ẹ sọ̀rọ̀ jáde. Ó dà ìpórí ẹ dàrú. Àsìkò àwẹ̀ láwẹ̀ sọ ìyá wèrè sá. Ńgbà tó ń jẹ sàrí olórí burúkú ẹ, mo wá jí ẹ o, mo jẹ wá jẹ sàrí, wá jẹ sàrí, ò dáhùn, ó ló bẹ̀rẹ̀ sí pariwo sí i. Bó ṣe wà yìí, oúnjẹ tí mo fọ ìní fún ọmọ àjọ gbàwé nítàn ni, tó bá ti bí ọrẹ ọjọ́ sàn ni.
Agbájé ọ̀rẹ́ mi, sórí wọ́n ní owó ló lè ṣòun gbogbo. Ìdí tí mo ṣe pè ẹ́ gangan ni ọ̀rọ̀ business kan ló yọ sí mi. So nígbà tí mo wá rally round, tí mo gbálé jọ gbàtàjọ, mo wá get to know wípé capital tó wà lọ́wọ́ mi kò lè ṣe é. Mo máa ní owó. So tó bá dẹ̀ ti di ọ̀rọ̀ owó lórí ọ̀rọ̀ project or no project, tí n bá ní pé kí n sá lọ sọ́dọ̀ ẹlòmíì, ẹlòmíì ló máa jẹ̀fà yẹn. Why not ẹni tá jọ ń bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tá jọ mọ wá ara wa, tó understand mi, tèmi náà understand ẹ̀? Ìyẹn ni mo ṣe wò pé jẹ́ kí n fi lò ẹ́. Then n tó wà nílẹ̀ ń bẹ́ẹ̀ sí ni wípé ìwọ kan raise like 70% out of the money tá a fẹ́ fi ṣe project yẹn. Bíi 30% tó wà lọ́wọ́ mi, màá jọ̀ ọmọ. A máa wá ṣe ní orí òjòrí, bí oníkálukú ṣe kówó lẹ̀ sí náà ló ṣe máa gba share sí. So ìwà á ní 70 as usual. Tí èrè ẹ̀ bá jáde, 30% yẹn náà ló máa jẹ́ tèmi, mi ò ní jáyò pa. Ṣé you understand? Nǹkan tí mo ní kí n fi lọ ẹ́ nìyẹn.
Inú mi dùn pé o rí business ò pè mí sí. Àjọṣe wọ̀ ní bàjẹ́. You are very wonderful.
Thank you, thank you.
Mo dúpẹ́ gan, mo dúpẹ́. Mo wà available, I'm okay with it.
Ah, wow, I am so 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 happy. Ilé tó wá jáde níbẹ̀ ni pé ìgbà wo ni kí n wá cash check so kí iṣẹ́ lè bẹ̀rẹ̀ ní pẹ̀lẹ́.
No, wọ́n kàn ṣe gbogbo formality tọ̀dọ̀ ẹ, just perfect your hand and call me ẹsẹ̀kẹsẹ̀. Tó bá fẹ́ lálẹ́, tó bá fẹ́ láàárọ̀ la wáyà ètò.
Agbájé ọ̀rẹ́ mi. Ẹ̀sùn ẹ̀yìn àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ló ń sọ̀rọ̀ tó máa ń wá kiri ẹ̀ má ṣòṣì kiri.
Ìjẹ́kówó jáde náà, a máa dọ́gbọ̀n.
Owó ló tún fi ṣe.
A dọ́gbọ̀n.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ má dàbí ọ̀lẹ ọ̀rẹ́. Ohun tá a bá ṣiṣẹ́ fún màá ló ń pẹ́ lọ́wọ́ ẹni.
Lóṣù ẹ̀ tani ẹ láti bo bẹ́ẹ̀ ṣe máa wá ní ẹ̀ máa jí táyà. Tó bá dọ̀là tí bá dé ṣọ́ọ̀bù, ọ̀gá máa sọ pé mo lọ ta táyà torí pé mo pẹ́ kí tó dé ṣọ́ọ̀bù. Ókè, mo mọ̀ kó tó máa ṣe fún ẹ. Àwọn wèrè wọ́n máa ní kọ́ lọ kọ́ṣẹ́, wọn ò ní kọ́ṣẹ́, ẹ lọ sí skul, ẹ lọ sí skul. Ẹ máa ṣe ìyàwó olórí burúkú káàkiri. Wọ́n padà sí ẹ tó bá gbé táyà. Báyà bá dé lọ sí, tó bá lẹ́pẹ̀ mi o, èmi mo gbé táyà, mo lọ gbé ta torí pé èmi mo pẹ́ kí tó close mi báyìí. Ó lọ ṣì lọ kọ́ṣẹ́, ò ní kọ́ṣẹ́, lọ skul, lọ skul, ó lọ ṣe ìyàwó. Ti pè mí lẹ́mìí gbóná. Wọ́n tó bá ti bí ẹkú rẹ kó tó padà sí ẹ̀kọ́ dé kiri ẹ jẹ́ kí n tún lè ṣe gbọ́.
₦2 million? Ah, ó lè ní wọ́n bọ́ yìí o. Kí ni mo fẹ́ sọ pé mo fẹ́ fi ₦2 million ṣe?
Bọ̀sùn, wo bó ṣe pé ₦2 million bí èèyàn tó pé ₦200 million. I don't know ọmọ tó lè gbé adúrú mọ́tò yẹn fún ẹ. Èló wá ní ₦2 million tó nílé gbà lọ́wọ́ ẹ̀? Wàá fún un ní format ni, fún un ní format, jẹ́ kó mọ̀.
Máa fún ní format. Tọ́lọ́run bá ti pèsè irú ọmọ bíi tiẹ̀ fún ẹ, irú format tó ń kọ́ mi pé kí n fún yẹn, ìwọ náà rárá máa fún titi ẹ náà ní format yẹn. Ò ṣe, mo dúpẹ́ o. Ṣé mo ṣe ọ̀rá ń gbà lọ́wọ́ ẹ̀ díẹ̀ díẹ̀, ó tó mi ṣùgbọ́n.
Well, anyway, àbọ̀rọ̀ la ń sọ fọmọlúwàbí tó bá dénú àdòdìdì. It's better you do the right thing at the right time.
Ọ̀rẹ́, sórí àbọ̀rọ̀ yẹn, ó máa ń pààyàn gbà mí ẹ, ó máa ń da kéèyàn ṣe dáadáa, kéèyàn rọra ṣayé. Ṣó ti yẹ? Ṣé o onímọ̀ràn, thank you.
Àní kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́ tó ń lọ tó ń bọ̀? Kí ni àṣà ní ohun tó ṣẹlẹ̀ tó lè ṣó lè sọ fún mi ni?
Mummy, Mummy, mo ti ní kẹ́ ṣáà ní sùúrù. Ẹ ṣáà ní sùúrù o, ẹ ní sùúrù tí kẹ́ máa wò mí ràn o. Mummy, ẹ má dá sílẹ̀ tó wà nílẹ̀ yìí o.
Ẹ ojú mi ló máa ṣe. O ò dẹ̀ lè sọ ohun tó ṣẹlẹ̀ kó tó dípò máa ṣojú mi. Ṣé kémi máa wọlé lọ?
Mummy, àní kẹ́ má wọlé lọ, ẹ ṣáà ní sùúrù. Ẹ má dá sílẹ̀ tó wà nílẹ̀ yìí o, torí ẹ̀ nílé dá sí, ẹ má dá sílẹ̀ tó wà nílẹ̀ bíbá ló máa dé bá mi.
Kò burú, mo ti gbọ́.
Ta ni?
Ó tiẹ̀ ti da.
Ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn tó téèyàn tún kan géètì láti.
Ẹ káàbọ̀.
Ṣé n tó ń retí rèé?
Ẹni tí mò ń retí rè mọ́mì. Ẹ padà báyìí. Kí ni gold tí ẹ ní láti lọ withdraw owó nínú company account? Ẹ tún máa wá gba owó, ẹ rí owó kékeré gbà, ẹ tún wá lọ withdraw ₦2 million.
Ṣé torí ₦2 million ló fi ń text mi, ló ń ping mi látàárọ̀? Jọ, ṣé owó daddy ẹ ni àbí property daddy ẹ ni mo tà? Kí ni problem ẹ? Wo, mo promise ẹ pé nínú ilé èmi ni mo máa padà lé ẹ lọ.
Ẹ jọ, kí ni problem?
Mummy, mo ti ní kẹ́ má dà sí. Tó bá náà ní gbà mí gan ò ní gbà.
Èmi kò ní gbà fún ẹ, èmi gan mi ò ní gbà.
Wọ́n ò bí anybody Inú ilé ọkọ mi ni Ibi tí mo máa kú tí mo ti bẹ́ẹ̀.
Ó máa padà lọ. Ó máa padà lọ. O kò ṣe bí wò, ó padà lọ ni.
Ìwọ Ìwọ ti Àwọn wà sẹ́ni.
Ó máa padà lọ ni.
Ókèlè! Ókèlè! Sẹ́mi.
Má bọ̀, má bọ̀, wá bá mi là wọ́n.
Ẹ kó ṣe ẹ wọ́n obìnrin lórí làwọn máa wò.
Sábàbí
Bébé bébé baby bounce, baby gbé bọ́dí ẹ̀. Olóṣó yá bí kò gbé bọ́dí ẹ̀. Nígbà gbẹ́sẹ̀ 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 gbẹ́sẹ̀.
Confirm tọ̀ pàdí mi.
Sí owó tuntun tó wọlé tí mi máa tún wọlé láìpẹ́. Ó yá, ó yá, ó yá, wọn kò fẹ́ lójú o, ó wá padà lójú.
Ó
Ẹ irú owó tó wọlé sí ìwé làwọn máa rí tó tún máa wọlé.
Àmì àṣẹ. Ọ̀gbẹ́ni wa, ìgbà tá à ń sọ fún ẹ ń gbà yẹn pé kó jẹ́ ká ṣe mí kó lo format onírọ́ ni.
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ mojú ẹ̀ ń sìn, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́nu ẹ̀ ní.
O ṣáà ní kó ti dán sìn, ṣé kò padà dán? Padà ṣe a máa lo lọ́nà nìyẹn, gbàgbé òṣì.
Pàdé mi, máa yẹ kó pẹ́ o, yẹ ká sáré gbé format kejì wọlé lẹ́sẹ̀kẹsẹ̀, ká gbé wọlé.
Ká tún gbà mí sí.
Máa yẹ kó pẹ́.
Ó lè ní gbogbo yín sọ format wọlé tí.
Àlàyé àṣẹ ló ń panic. Ọmọ gbọ́dọ̀ máa ń ṣe kí ni, ọmọ gbọ́dọ̀ máa ń ṣe mí ni, ó ti yẹ lẹ́ka tún ti FMT mi bọ̀, a tún ṣe mí, ó mọ̀.
Ṣé pé mo ń panic?
Ó panic, ó ń túkà, dúró re.
Ó yá, èmi náà panic mọ́. Dúró re. Láti mẹ́lẹ̀ mọ́. Ó yá, èmi náà panic mọ́, mi ò panic mọ́, mi ò panic mọ́.
Gbé wa jà, gbé wa náà jọ.
Ọ̀rẹ́, owó mi ń kọ̀.
Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ní kò gbọ́ dáadáa. Mo ti ń sọ fún ẹ láìmọye ìgbà wípé mi ò tí ì gba owó yìí. Tówó yìí bá ti ró l'account mi, màá ti fún ẹ níṣẹ́. Ṣé máa ń wò dẹ tẹ́lẹ̀ ni?
No, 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 mi gbà rárá àti rárá. Mo ní valid information pé o ti gbowó yẹn. I have a very strong information that you have collected the money.
Fún mi ní evidence torí tó mọ̀ pé lóòótọ́ lóòótọ́ mo ti gbowó yẹn.
It's not matter of evidence. Tó bá fún mi lówó yẹn, màá á di irú, in fact, á trouble ẹ gan.
Kí ló dé tó ń threaten mi lórí kíni? Lórí kíni? Kí ni mo gbé? Kí la gbé? Kí ló jù náà? Ṣé èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe business tó sọ pé you are going to any length? Ẹ bẹ́ẹ̀ jọ jèrè, má bínú. Àbí mi owó gbogbo gbà mí lọ́wọ́ Agbájé.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Owó tí Agbájé ń sọ̀rọ̀ yìí, mi ò tí ì gba owó yìí. Ó dẹ̀ sì yẹn àlà, ó dẹ̀ ń rékì lórí owó tí mi ò tí ì gbà. Ṣé kí ló fowó tèmi sanwó fún ẹni?
Daddy, ẹ̀yin ẹ̀gbọ́n kan tó sọ, ẹ wo, ẹ ní sùúrù. Tó bá ti gbowó, wọn máa fún yín níṣẹ́ ẹ tí ní, ẹ má bínú sá.
Mi ò bínú, just tell your dad to give me my money.
Ó kì Agbájé, tí mi ò bá wá san, kí ló máa ṣẹlẹ̀?
Máa ṣe mẹ́wàá.
Ah no, Daddy, ẹ jọ̀ọ́.
I will do more than anything.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ
I am telling you that's the basic truth. I'm going to, you will see it.
Daddy, ẹ má.
It's a basic truth, I'm telling you.
Ẹ ń tẹ́tí wa nìyẹn sà.
Wo eré tájà gbogbo ọdún sá, eré fàájì ní fẹ́ ṣe o. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, kí ló dé tó threaten?
Daddy, wọ́n ti lọ.
Ó dáa, ṣé mò ń bẹ̀rù ẹ̀?
Gbogbo ìtẹ́ ìsọ yìí bá ti sọ lójú wọn.
Ókè o, eré tájà ẹ̀ fógún ọdún sá, ìrìn fàájì ní fẹ́ ṣe tèmi, òun ni mo sọ yẹn kó gbọ́.
Wọ́n ti lọ, ẹ̀rù ń bẹ̀ mí o, ẹ̀rí wọ́n yẹn ń bínú ni, ẹ̀yin náà fún wọn lówó wọn.
Déọlá, mi ò tí ì gba owó contract tá a ṣe. Tí n bá ti gbà, máa fún ní ṣíà ẹ̀. A ṣẹ̀ṣẹ̀ máa ṣe business. Ẹ́ a ṣẹ̀ṣẹ̀ máa ṣe business. Èmi ni Agbájé halẹ̀ mọ́. Èmi. Ah, oh God.
No, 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 Màá ṣe mẹ́wàá.
Ẹ má bínú, daddy. Like, mo was surprised. I was really, really shocked. Mo bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n, tó bá rí bí daddy ṣe ń pariwo, mo dẹ̀ wò pé extent báwọn méjèèjì ṣe close yẹn, such should not even have happened. Ah, no, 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 no. I am surprised, as in, mo ṣì wà surprised by pé daddy lè ṣe bẹ́ẹ̀ yẹn.
I'm sorry. Má bínú. I know my dad very well. He's just too harsh. I'll talk to him. I'm sorry, please. Má bínú.
But it's fine. Àgbàlagbà méjì ni wọ́n. Ó yẹ kó mọ bó ṣe máa settle ẹ̀ láàrin ara wọn, kò ń ṣe nǹkan téèyàn tún máa rí. A ní mo tún bẹ daddy báyìí, mo ní daddy ẹ wojú mi. Mo tún bẹ̀ wọ́n báyìí, wọ́n ò tiẹ̀ dá mi lóhùn.
I know him very well. Wọ́n kọ́ ló máa sọ̀rọ̀ daddy mi fún mi. I know him too well. I know him. Má bínú ọ̀rẹ́ mi, please. I'll talk to him. I promise.
It's okay, it's okay. At least àwọn àgbàlagbà méjèèjì wọ́n máa ń wọ́n yẹn máa sort ara wọn.
Wọ́n wá dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní jágbọ́n mi, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi.
No, heat of anger ni, má bínú.
I'm sorry.
Ìgbà wo la lọ síbẹ̀ yẹn?
Jẹ́ ká fi sí next week.
Okay, that's fine. 2 days before, just to buzz me on WhatsApp.
I won't just buzz you on WhatsApp. I'll call you. All right, Daddy.
All right.
Àtúrọ́lá, kí ló dé náà? Ó dá mi dúró látẹ̀kan, mo ti dúró, ó mọ̀ pé mo ní other things láti ṣe.
Ọmọ bínú sá. Actually, mo park mọ́tò mi sí.
I was wondering, wọn jẹ́ kó wọlé ni.
No, mo fi pé kí n tó bọ́lẹ̀ tó máa ṣí gate yẹn ni stress yẹn máa ti pọ̀ jù.
Ok, báwo ni àwọn ọ̀rọ̀ tí mò ń bẹ sọ látijọ́ mo ní kó lọ remarry? The issue that has happened has happened. Lọ remarry. I'm telling you, the time is not on your side. Stop wasting your time. Just get yourself fixed up.
Daddy, remarry.
Gbogbo try sáwọn àbúrò ọkọ ẹ̀ ń ṣe yẹn is not ideal for me and it's not too good for you.
Daddy, mo máa remarry. It's just my child. It's Pamílẹ́rìn.
Fi Pamílẹ́rìn lẹ̀. Pamílẹ́rìn will survive.
Oh.
Everybody has their own lives to live. Gbogbo èèyàn ló ní life wọn láti gbé. Tiẹ̀ wà important as well as tọmọ ẹ. I want you to fix up yourself within a very short time. That's why I'm giving you a timeline.
Timeline.
Mo serious about it. Tó bá tètè ṣe nǹkan tó fẹ́ ṣe, màá fún àwọn ọmọ baálẹ̀ wọn pọ̀ gan ta tó ń wáyàwó.
At my age, Daddy.
Then you arrange yourself.
Where are you now going to now?
I have meetings and I have a lot of things to attend to.
You don't even miss some money, eh? Let's work together.
I'm sorry about that. I'm sorry about that, my dear. Let me walk into.
Fisáyọ̀, kí ló ṣe Toríọlá tó máa ń fún ẹ ní wàhálà ní gbogbo ìgbà náà?
Yes, dear. I wonder o.
Ṣé kò fẹ́ kó entitled sí nǹkan kan ni? Why tó ń ṣe bí ẹranko bẹ́ẹ̀ yẹn?
Tí nǹkan mi bá wà tí mo lè fi wé tó ju ẹranko lọ, mo máa fi wé. Precisely, I don't know her problem.
I know a problem.
What?
Ìyàwó mi, má bínú, má bínú ìjọ torí Ọlọ́run, má bínú. Ọmọ àlè ló ní tí kì í kú, ọmọ àlè náà lásìlẹ̀ tí kì í gbà. Tí ò bá tiẹ̀ lọ torí ẹ̀gbọ́n mo tó ọmọ rẹ̀, kò jọ kó má bínú.
Mi ò bínú mà. Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́mì. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé mo fẹ́ mark birthday Pamílẹ́rìn. Mo dẹ̀ tún fẹ́ sọ fún yín pé mo fẹ́ lọ remarry mọ́. Mo fẹ́ move on pẹ̀lú life mi.
Ó fẹ́ remarry. Ó fẹ́ lọ remarry.
Mọ́mì, mo ti try.
Àǹtí mi, ẹ̀yin lẹ bọmọ ẹ̀ jẹ́. Tá a bá ń wí, ẹ̀ jẹ́ ká wí, tá a bá ń sọ, ẹ̀ jẹ́ ká sọ. Ẹ̀rí bó ṣe dìde. Ó ti dẹja gbígbẹ mọ́ yín lọ́wọ́ ẹ̀ lẹ̀ lè ka mọ́.
Tèmi náà bá pè ẹ́ kalẹ̀ wípé kó wá lọ remarry nígbà tí ààrẹ ọkọ ẹ̀ láàdẹ̀ mú ohun tó ń ṣẹlẹ̀, bó kú ni o, bó wà láyé orílẹ̀ àlàyé ni o, àmọ́ kò léèwọ̀. Ṣùgbọ́n kó má rò nírò wípé bóyá àbí pé mò ń lé ẹni. Àmọ́ bó ṣe wá wá látọ̀kùn ẹ̀ kò dáa. Ṣùgbọ́n mi ní o má remarry o. Mo fẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù torí pé ọmọ tó dáa ni ẹ́. Tọ́mọdé bá mọ ọwọ́ wẹ̀, ó di dandan kó bá gbà jẹun. Ó mọ ọwọ́ wẹ̀, ọmọ dáadáa ni ẹ́. Ṣùgbọ́n bó ṣe wá látọ̀kùn ẹ̀ yìí, èmi ò ní o má remarry o. Àmọ́ mo fẹ́ kó jókòó síbi, kó fojú sílẹ̀, kó fi wọ́kọ tó máa fẹ́ ni.
Mi ì fẹ́ kí ìyà kankan kó jẹ ẹ́ torí ọmọ tó dáa ni ẹ́. Tó bá ti fojú balẹ̀, tó fara ẹ̀ balẹ̀, tó ṣe sùúrù torí ọkùnrin gidi tó níláárí, tó ṣe sàn án, èmi gan á dúró bí ìyá fún ẹ kẹ́ tó tẹ̀lé ara yín lọ.
Ẹ ṣe kókó mi, ẹ pẹ́ fún wa mà.
Bábẹ́ it's a funny of funny things. Say, hey, what is a tell me now? Nǹkan tí mo ń béèrè lọ́wọ́ ẹ ni pé is a mommy is a kíní birthday wey you do gbologbologbologbolo wetin is a mommy is a give gifted is a ah ṣé mommy máa fún ọ ní nǹkan ní ọjọ́ birthday ẹ is a gifted.
Uh-uh. Yes, now, Mom will celebrate my birthday and buy gifts for me.
Me sef is a talk am. Ah, Ọlọ́run má jẹ́ káyé mi bàjẹ́, mo tẹ́rí sí nǹkan tágbára mi ò ká láì ṣe give away. Is a give asa. Èmi gẹ́gẹ́ bí mo ṣe ń wò mí, is a give, I give is a pure water and everything.
Uncle Kele, are you not going to give me anything for my birthday?
Ah, me, your birthday. Eh? Mi mọ nǹkan tó béèrè àmọ́ máa fa àdé àdáhùn. Sọ́ọ́rí lọ́jọ́ birthday rẹ. Tó bá ti di ọjọ́ birthday rẹ, máa ra báàgì pure water, máa pín fáwọn èèyàn. Àfẹ́ tó bá jẹ búrẹ́dì wa nìkan ló máa gba méjì, ṣe two of is a pure water. Is a cold or is a.
Uncle Kele, come on, teddy bear. Teddy bear! That want to speak, I cannot speak it.
Ọmọ tí ò tó ẹgbẹ́ nù mí. Olórí burúkú ni bọ̀bọ̀ tó bá mi gẹrun. Mo sọ fún gẹrun gbọ̀n yìí kú o, gẹrun gbọ̀n yìí kú. Ọmọ kékeré ló sọ fún mi pé ní ìsìn báyìí mo ní teddy bear. Ìṣe teddy bear ó ní. Tí n bá wá pa àwọn ọmọdé àtàn fáwọn kan fáwọn gbẹ kú, wàá dàbí ìgbà téèyàn ṣe kínní. Èmi ni ọmọ kékeré ń bá yí pé teddy bear, teddy bear. Ṣé èmi mọ̀ pé irùngbọ̀n yìí gan pọ̀ tó yìí ni? N bá dẹ̀ ti ra nose mask.
Fisáyọ̀ tèmi nìkan.
My baby.
Kí wàá ló ṣe Fisáyọ̀ tínú ẹ̀ fi ń dùn látìgbà tó ti wọnú ilé mi o?
I want you to guess.
Ó ṣẹ̀ṣẹ̀ receive alert.
No, guess again.
You know I'm poor in guessing. Please tell me.
Oh. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀gbọ́n mi ó fẹ́ remarry after birthday mi. Tó bá dẹ̀ ti remarry, I'm taking over everything belong to my brother.
It's a lie.
It's not a lie o. As in, CEO ló jókòó síwájú ẹ̀ yìí.
Wow. Ọ̀gá ilé iṣẹ́ ni wọ́n.
Yeah.
Good morning, ma.
Stop, Joe.
No, this really call for celebration.
Stop, Joe.
We really need to celebrate this.
Like, seriously.
Kí ni ká fi celebrate?
Mo fún mi concern. Good job. Ó ti lọ.
Mommy, what are you going to give me for my birthday?
Oh, my baby, what do you want for your birthday?
Cake.
Oh, you want a big cake? Okay, I promise you a very big cake and I'm going to write your name on the cake. Is that fine?
Ah, hey, are you going to keep asking everyone for your birthday gift?
Ah, ṣé bó ṣe bí èmi yẹ ṣé kò dáa ni?
Okay, so ìyẹn náà ló sún dọ́dọ̀ gateman tó ń béèrè lọ́wọ́ gateman fún birthday gift.
Ọmọ kékeré ni kò mọ̀. Kò mọ̀ pé anybody kan ló lè fún yàn gift. Ẹ jẹ́ kí gate man náà fún gift náà. And I'm so happy you're gonna turn big seven.
Okay, ọ̀rọ̀ yìí ti èmi bẹ́ẹ̀ yẹn, kò sí wàhálà mi ní báyìí fà big seven àtòyìn tì.
Jẹ́ kó béèrè birthday gift ẹ̀ náà, ìgbà tí wọn náà kéré kì í ṣe bẹ́ẹ̀ ni wọn náà ṣe ń béèrè kiri. So let her ask.
Ah, títí dórí gateman, ó tún béèrè birthday gift dọ́dọ̀ gateman. Okay.
Ẹ̀ ń sọ̀rọ̀ bí pé wọn náà ṣọmọdé o.
Ah.
Ẹ wo, èmi fẹ́ sáré wo àwọn àyíká yẹn gan, ṣé ẹ máa dúró àbí kí n máa lọ?
Ẹnu èmi náà gba báyìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Táre àgbàlagbà tó oya alàgbà.
Alàgbà.
Ó ń jẹ́ kí ó yé mi wípé sábàbí ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Yes, they are just coincidence. Kò sí ewé kan tó bọ́ lára igi tí Ọlọ́run Jehovah ò mọ̀ sí. Ogun tó sì ti ṣẹ́ kò ní gbérí mọ́nú ayé yín lágbára Ọlọ́run. Ẹ má bẹ̀rù. Ṣùgbọ́n ìgbàkúgbà tá a bá ti yọ̀ǹda yín pé kẹ́ máa lọ sílé, ẹ̀yin nìkan kọ́ lẹ máa dá lọ. Bẹ́ẹ̀ni, àtẹ̀yin, àtèmi, àti ọ̀kan nínú àwọn wòlíì wa lájọ máa lọ. Kò sì ní séwu. Ẹ wúlẹ̀, jẹ́ ká gbàdúrà. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún ẹ̀mí mímọ́. Bó ti wà láti ti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah.
Bóyá kó sábàbí ẹ̀. Sábàbí náà ni
Àwa nù. Ẹ
Sáyẹ̀ wá mọ́mọ́ jáde.
Ọ̀rẹ́ mi kò ríre ní o.
Abájọ mélòó ní gan la fẹ́ ṣe gbogbo ìtafẹ́ ṣe.
Pẹ̀lú traffic yẹn terrible. Ọmọ ọlọ́jọ́ bí dá, ọmọ ọlọ́jọ́ bí dá. Ọmọ là ń dúró dè. Wow! See my baby, happy birthday, my baby.
láì ṣe géètì àlìjẹ náà. Ẹ pé ẹ ká sọ. Ẹ lẹ àwa nù. Ẹ pẹ̀lẹ́.
Hallelujah.
Aleluya jàre.
Àwọn mọ́mì Káyọ̀dé la béèrè.
Àwọn mọ́mì. Àwọn mọ́mì ni wọ́n dúró yẹn. Wọ́n bẹ̀rẹ̀ yín mà. Yes sir, Olúwa ṣagbára dọ̀tun. Ẹ pẹ̀lẹ́. Olùsí, mo ráwọn ojúṣe Ọlọ́run ọ̀dà kẹ. Ọ ṣe máa kọ́.
Òkú ẹ̀dá báyẹn.
Káyọ̀dé yín náà ni.
Ẹ jókòó, kí ló ṣẹlẹ̀? Mo ti wá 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 mi ò rí. Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Oh, mami, no problem. Níwọ̀n ìgbà tí Ọlọ́run wà lókè tó dẹ̀ ń gbàdúrà tó sì wà síbẹ̀, Ọlọ́run máa fún wa rí.
Àmín.
Mo fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀. Àwẹ̀ àti àdúrà tí mo ní kí ẹ máa gbà yẹn, ẹ make sure pé gbà.
Mò ń gbàwẹ̀, mo dẹ̀ ń gbàdúrà, mi ò sànsán, mi ò sòrò, kọ́lọ́ ń ṣọmọ mi ní rírì. Ẹ wo ọmọ ẹni kó sọ̀jọ̀mọ ẹni nù lọ. Mi ò sọ̀sọ́, mi ò sòrú olórí ọmọ yìí o.
Mọ́mì, níwọ̀n ìgbà tí a rí àáké nínú omi, ọmọ yẹn máa di rírí. Ó máa di rírí ni kò sí torí a wà nínú àwẹ̀ àti àdúrà kan tí à ń gbà lọ́wọ́.
Àmín Jésù,
A dẹ̀ ní àwọn ìsọjí kan tí mo fẹ́ lọ ṣe lórí òkè. Bá ti débẹ̀ àti tẹ́ńdà lágbára Ọlọ́run a máa rí.
àmín Jésù.
Ẹ̀yin ní kẹ́ lọ fọkàn yín balẹ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣáà fọkàn balẹ̀ mọ́, ẹ fọkàn balẹ̀, ẹ ní problem.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, àmín o, ẹ ṣé o.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa rí. Thank you. Ẹ ṣé mà, màá tún máa yọjú sí yín.
Ẹ ṣáà máa bá ń gbàdúrà, ẹ máa bá mi gbàdúrà kọ́lọ́run bá mi darí ọmọ mi wá sílé. Gbogbo ibi tó léwu kó wá sí, ó bá mi darí ẹ̀ sílé. Mi ò dákẹ́ o, mi ò dákẹ́ o, mi ò dákẹ́ o. Ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, ṣókù ẹ̀ ni mo rí, ṣókù ẹ̀ ni mo rí. Káyọ̀dé, báwo ló ṣe rí?
Establish my foot. Change the call, change ni. Irú insult wo ló ń kó bá family yìí náà? Irú kí leléyìí, for God's sake, irú kí leléyìí? I'm highly disappointed in you. O pọn mi lé rárá o, ṣó ilé tó ti wá. Look at my own nǹkan tó lọ mú wá. Ẹ́ òrọ́mọ gọ́fúnà ń bẹ, òrọ́mọ senators, àwọn ọmọ ọ̀rẹ́ mi pọ̀ káàkiri òrí kankan fẹ́. Look at ẹni tó lọ mú wá fún mi. Let it be fact with you pé I'm taking the key, your car key.
Daddy.
And I'm going to take every privileges away from you for this property.
Daddy, please, Daddy, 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 no, you can't do this to me, Daddy, please.
Look at what an insolent.
Oh, oh.
No, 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 I'm not taking it. And mind you, I don't want to see you. Mi fẹ́ padà wá bá yín bẹ́ẹ̀ mọ́. Mi fẹ́ rí yín bẹ́ẹ̀ mọ́ rárá. Mi fẹ́ rí yín rárá rárá àti rárá. Ẹ gbọ́, mi gbọ́dọ̀ jáde bá yín o.
Daddy, you can't do this to me. Can you please say something?
Fisáyọ̀, báwo ni?
Ẹ wò, ẹ má fi sáyọ̀ mi o. Ṣé ẹ mọ tẹ́ ẹ̀ ń ṣe ṣá?
Kí ló rí?
Ẹ fún yàn lóyún, ẹ tún wá lórí láyà, ẹ gbé wá sínú ilé. Ẹ jọ, iṣẹ́ wo ló wà lápá yín gan náà?
Irú ọ̀rọ̀ jákujàku ló ń jáde látẹnu ẹ̀ yìí.
Ẹ orí mi ò pé àbí? Mò ń sọ̀rọ̀ bí ẹni tó kó tọ́ bá nu, ọpọlọ mi ti lọ àbí?
No, mi ò mean ẹ̀ báyẹn, try láti understand now.
Understand what? Ẹ jọ, ṣé wàá ta wà nulẹ̀ iṣẹ́ àti ìjẹun kánú ni? Ebi pa wá, àárín nǹkan jẹ, ẹ lọ ń gbóbìnrin wálé torí pé ẹ fún lóyún, ẹ lè gbé lọ sílé bàbá ẹ kó máa lọ gbé bẹ́ẹ̀ ni.
Irú dirty talk ló ń sọ lẹ́nu yìí.
Ó dẹ́tí o, kò dẹ́tí o, nǹkan tèmi máa sọ mo ti sọ yẹn. Ẹ dá padà sílé bàbá ẹ, ẹ má jẹ́ kí n rẹ́sẹ̀ ń bíbá yìí o.
Irú ọ̀rọ̀ burúkú, Fisáyọ̀.
Bí ẹ má fi sájọ mi.
Kí ni gbogbo ilé báyìí?
Ẹni tó jáde lọ tó pàdé ire lọ́nà.
My God.
Ṣẹ́ẹ̀sì, àṣírí rí ẹwà mẹ́, májọ méjọ o.
Tó wá dùnnú wípé Ọlọ́run ti ṣètò.
Aláì, kí ló ṣẹlẹ̀? 350 lówó mi náà, 250 ló kó fún mi.
Ọ̀rẹ́ wa, 250 lówó ẹ̀, 250 ní ṣùgbọ́n.
350 lájọ sọjà rẹ.
Wá bí farabalẹ̀ brother, mi ò ṣẹ̀ṣọ́, mo dẹ̀ mọ ibi tí mo ti ń bọ̀. 250 lówó ẹ̀, 250 òun lówó ẹ̀, 250.
Aláì wá mi ò sọmọlúàbí o. Mo máa wọ̀ mí ẹlẹ́mi ò sọmọlúàbí o.
Tó bá máa wọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni mo 350 jàre, wọ́n bá mi sàṣẹ jàre.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ká sàn, kí ló ṣẹlẹ̀?
Wo bí báyìí, tó o bá ní wèrè, mo ní wèrè, mo ò lè fún ẹ ní 350 tó ń sọ yẹn, 250 ni mo máa fún ẹ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ok, mo máa gba 350 bí báyìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àbí o, yóò bá ń dáa fún yín. Mo gbé ẹ láti Olúyọ̀ ń bọ̀ débi báyìí. 350 lájọ sọ, aláyé débi ó fún mi 250.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Kì í ṣẹrù eléyìí. Níbo ló ti gbé mi? Ó gbé mi ń bẹ̀ yẹn. Ṣé mo mọ ibi tó ti gbé mi tó lò máa gba 350 lọ́wọ́ mi? Tí mi ò bá ti fún ẹ ní 350, ṣe nǹkan tó bá wùn ẹ́.
Ok, ah fine, fine, ó tán.
Ṣe nǹkan tó bá wùn ẹ́.
Máa wá ṣe nǹkan tó bá wù mí.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Máa wá ṣe nǹkan tó bá wù mí nísìnyí.
Ẹ ní sùúrù, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àgbàlagbà lẹ́yìn ẹ̀yin méjì. Ẹ jọ̀ọ́ nítorí ẹ̀gbọ́n, ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀. Ó dáa, ẹ jọ̀ọ́, ẹ bá wọn fi 50 naira kún. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí kẹ́tẹ́ fi wàhálà lẹ̀, kí wàhálà máa lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wọn fi 50 naira kún. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ṣé.
Wo bí èèyàn ò mọ ibi téèyàn ti máa ń pàdé èèyàn ni. Kì í ṣe irú ẹ.
Ok, kò sí problem, kò sí wàhálà.
Gbà fún mi change mi.
Ẹ jọ̀ọ́.
Ok, ọ̀rọ̀ ẹ ṣe é fún ẹ.
Fún mi change mi. Ẹ bá jọ, ẹ bá gbà. Olórí.
Ẹ̀yin sì wá ń tàǹdà yìí. Kí lè ń dúró mú tàǹdà yìí? Ilẹ̀ ti ṣú.
Ẹ wo bàbá yìí ni ò tí ì wọlé o.
Bàbá wo lẹ̀ ń dúró dè? Ẹ̀yin náà ẹ wò ó, ilẹ̀ ti ṣú, ẹ sì wá ń ta. Ká ní kò ń ṣabọ́ tí mo fẹ́ wá gbé ń ta. Àti pé mo wò pé lẹ́kùn wà ṣíṣí kí n tiẹ̀ lè tì í. Òun ló jẹ́ kí n mọ̀ pé wà ń ta, ilẹ̀ ti ṣú o.
Ẹ mọ̀ pé tí wọ́n bá dé mi nílé sùn. Òun náà mò ń dúró dè.
Ẹ wò ó, ilẹ̀ ti ṣú o, ẹ yẹ ìṣó ilé, ilẹ̀ ti ṣú.
Ẹ máa lọ, màá bá yín jókòó díẹ̀.
Ẹ mọ̀ pé ìta tẹwà kò dá fún kọ̀ǹdíṣàn yìí.
Ìwọ ẹ máa lọ́nu lé mi ò lọ́nu lé, mo ń dúró dọkàn mi.
Ẹ máa dúró dọkọ yín, kò sí wàhálà, àmọ́ ilẹ̀ ti ṣú o. Ẹ wò ó, tẹ́ bá wá ti rí kó ti pẹ́ tí wọ́n ò tí ì dé, ẹ wọlé, tó bá dé wá kanlẹ̀kùn o. Ẹ má pẹ́ o.
Tó pàdé ire lọ́nà. Tó wá dùnnú wípé Ọlọ́run ti ṣètò. Sábàbí lọ̀rọ̀ yìí jẹ́ o. Sábàbí lọ̀rọ̀ yìí jẹ́.
Kí ló ṣe ń ṣe níta nípàdé yìí náà, for God's sake?
Àwọn náà pọ̀ mi ò mọ̀ pé tí mo bá rí ẹ̀mí nílé lọ sùn.
Ó máa gbó dangerous wo time now, for God's sake. Eh?
Ẹ kí ló dé tí wọn náà ṣe pẹ́ dé lálẹ́?
Wo màmá ṣe ń bí mi nìyẹn. Ìgbà tí mo jáde, mo bá rí ọlọ́kadà àti passenger ló bá ń drag, béèrè pé kí ló ń já sí? 50 naira, 50 naira ló ń já sí.
Kí wàá ń tiẹ̀ ń bẹ̀?
Mo kàn ń lọ, mo dẹ̀ ní ó yá, ẹ má jà mọ́, ẹ má jà mọ́. Ṣàdédé ni passenger ní, ah, ẹ̀gbọ́n, ẹ bá ń gba báàgì dání, bó ṣe lé lọ́kadà mú nìyẹn.
Ẹ ìwọ náà dẹ̀ gbé.
Mo bá ìgbà tó dẹ̀ jùmọ̀ mi pé kí bóun gbà, mo dẹ̀ gbà, mo ń wá káàkiri láti ìgbà yẹn ni mo ti ń wá o.
Káyọ̀dé, Káyọ̀dé, ìwọ ọmọkùnrin kí ló dé, ó dé ń gbé bọ́ lé, ó dé ń gbé bọ́ lé, ó ti ṣàánú mi.
But kí ló fẹ́ kí n ṣe? Mo bá tiẹ̀ jókòó síbi kan, mo bá ń wá káàkiri pé ẹ̀gbọ́n o, ẹ̀gbọ́n o, ẹ wá gba báàgì yín, ẹ gba báàgì. Wo ìgbà tí mo rí pélé ti ṣú, mo máa ń wo kí n sáà má bọ̀ ọ́ ní jọ má bínú.
Ẹ kí ló wà ní báàgì?
Báwo mo ṣe máa tó ẹrù ẹlẹ́rù wo mi rí.
Ẹ gbà mí Jésù arákùnrin.
Ah!
Àwọn ẹrù wọn kán máa gbénu. Ẹ̀rọ ẹ má sì lọ kán gbẹ́rù wọn.
Ẹ máa wá gbẹ́rù yẹn, mò ń bọ̀.
Ẹ bá bó bàtà yẹn, mo bàtà mọ̀. Yé àti Fisáyọ̀ yé. Àbí sẹ́yìn, mo fẹ́ yàgbẹ́, mo fẹ́ yàgbẹ́, jẹ́ kí n yàgbẹ́. Ẹ jọ́ tó lọ́nà, mo fẹ́ yàgbẹ́. Yé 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 yé. Ẹ bá mi gbèsè yìí sẹ́yìn. Àti Fisáyọ̀. Yé no no yé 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 yé. Àbísẹ́ mo fẹ́ yàgbẹ́, no, mo fẹ́ yàgbẹ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ yàgbẹ́.
Nurse Titi, please give me 531. Ah, Dr. Banji. Sure.
Doc, mo ti carry out àwọn test yẹn o, àwọn results yẹn lélẹ̀, mo ní kí n show ẹ̀ fún yín. There is no improvement at all. Gbogbo àwọn test ẹ̀kẹ́ tẹ́níkà carry out, gbogbo ìpátá negative ló sọ fún wa. So nǹkan tá a máa ṣe báyìí kò tẹ̀ tí yé mi. Mo ní kí wọ́n bá yín kí n ṣàlàyé fún yín.
So with the situation on ground now, what do you think we can do to it?
All the results is negative. So I didn't know what to do for that woman. Tá a ti máa fún mi again pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ní ká fún yẹn pátápátá, kò sí improvement. So best thing bí a ká lọ ọ́fíìsì, ká jókòó, ká jọ rò, ká mọ tá a máa ṣe, ká mọ way forward. Ṣe get doc?
Okay.
So maybe that will be the way forward o.
All right, no problem. If I may gather our reporting, so you should bring it to my office.
All right, All right, ma. All right.
Okay.
Thank you, ma.
Doctor, doctor, báwo dé wà lára mọ́ mi báyìí? Ṣé wọ́n ti ń wà òkè?
Ẹ calm down, madam. Ṣé rí gbogbo test àti carry out lórí mọ́mì, gbogbo ẹ̀ ló show negative. There is no improvement at all. Ṣùgbọ́n èmi àti doctor a máa put heads together. Ibi tá a bá finalize lé lórí, màá jẹ́ kẹ́ mọ̀.
Dókítà, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ bá mi wá nǹkan ṣe sí i. Ẹ jẹ́ kára mọ́ mi yá.
Ẹ ṣáà máa gbàdúrà fún wọn, Ọlọ́run á mú wọn lára dá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kára wọn yá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí i, ẹ jọ̀ọ́.
Ọlọ́run á gbà. Ọlọ́run á gbà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, lórí mọ́mì àti try best wa, but láti gbà yẹn kò sí yàtọ̀ kankan. So, but èyí tó wà fresh now ni tìyàwó yín. She's been here for the past 3 days tó ti ń labour tí wọ́n lè dá bí ọmọ yẹn. The only thing ni pé ká ṣe CS fún wọn.
CS operation àbí kí lẹ pè é? Jáde síta sórí títì. Bó ló park sí báyìí? Mo ti wà lórí títì gangan, bó ló wà? Mo ń retí ẹ o.
Àlàáfíà fún ẹ sá.
Ọkẹ́ jẹ́ ń pẹ́ padà, àláfíà o.
Bí a ti ń lọ, a mú mi rí àwọn kankan nípa ọmọ ènìyàn. A mú mi rí pé ọmọ ènìyàn ní àwọn èso tí ó pọ̀, èyí tí ń ṣe ọmọ. A mú mi rí pé èyíkéyìí tí ó bá jẹ́ nínú wọn, yálà ọkùnrin tàbí obìnrin, ká má ṣe rí èyí tí a fi ṣe abẹ gbẹ̀bí fún nínú wọn, èyí tí olóyìnbó ń pè ní operation. Ohun tí mo sọ ṣóye yín? Àwọn ọmọ yín bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí a má ṣe gbà kí ẹnì kankan nínú wọn kó ṣe operation nígbà tó bá tó àkókò àti bímọ.
Òye mi àsìn kan máa ṣe operation fún ọmọ kankan náà ọmọ mi.
Àlàáfíà fún yín.
Àláfíà fún yín. Ẹ ṣeun gan. Ẹ má dánwò rárá. Kò possible.
But daddy, tó bá jẹ́ that's the only solution, ẹ jẹ́ kán ṣe. Tó bá jẹ́ tówó ni, agbára Ọlọ́run máa kà sá.
Are you mad or something? Ṣé fẹ́ kí n fojú sunkún ọmọ kan ṣoṣo péré tí mo bí ni? Àbó fẹ́ rán ẹlẹ́wọ̀n?
Daddy, lóòótọ́ CS 50-50 ni, but mo assure yín pé 50% wa ó máa favour wa because a máa try best wa pé kọ́mọ yín wà. Ṣó yé yín sà? A kò lè fi madam yẹn lẹ̀ kó wà ní pain.
50-50 or 100-100. I don't care. Kò possible. No operation on my daughter. Am I making it clear? No, nítorí pé mo jókòó bá yín sọ̀rọ̀ ni. Anybody tó bá try ẹ rí other side.
Sir?
Ẹ bá mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, what do you think can be done? Ẹ jọ̀ọ́, kí la lè ṣe sí?
The only solution náà nìyẹn, àfi ká carry on CS yẹn because ẹ mọ̀ pọ́n ti wà ń bẹ́ẹ̀ for the past 3 days so that kò ní lè weak. The only thing tá lè ṣe nìyẹn. So bẹ́ẹ̀ kẹ́ lọ bá daddy sọ̀rọ̀ kẹ́ conclude. That's the only solution.
Ṣé ẹ ṣì rántí ojú mi? Èmi ni mo wá síbí báyìí ní ọjọ́ sí pẹ̀lú ọ̀rẹ́ mi.
Mo ti dojú rẹ mọ́.
Ẹ bàbá.
Ẹ wo ẹgbẹ́ ń dákẹ́, ẹ jẹ́ kéèyàn sọ̀rọ̀ náà. Ẹ wo bàbá, lórí ọ̀rọ̀ ìyé mi àti wọn tí mo bá wá síbí báyìí lọ́jọ́ sí, òun ló tún gbé wa wá báyìí.
Ọ̀dà kò tí ì táríyànjiyàn.
Ẹ bàbá, nǹkan ṣẹlẹ̀ ni pé ṣé rí ìyàwó mi, ó ti wà lọ́sípítù. Àwọn dókítà dẹ̀ ní iṣẹ́ abẹ ló máa ṣe fún operation. Bàbá, ìyàwó mi dẹ̀ fàrígá, ó ní òun ò gbà pé kán ṣe operation fún un. Bàbá, ó ti sú wa.
Bàbá,
Ṣé ẹ gbádùn? Èwo ni tìyàwó yín? Ara ìyá yín ò yá yín dárúkọ ìyàwó yín nínú ìyàwó yín àti ìyá yín, ta ló important life yín jù?
àwọn méjèèjì ni.
Ẹ wo ìyá tèmi ni kẹ́ bá mi wá solution sí o. Oore tẹ́ ẹ lè ṣe fún mi ni pé kára ìyá tèmi ṣàtìyá kíyà mi gbádùn. Nǹkan tó kàn ọ̀rọ̀ ìyàwó wọn yẹn kò kàn mí o, kò ná mi ní nǹkan kan.
Fisáyọ̀, báwo ló ń sọ̀rọ̀ bá?
Kára ìyá mi ṣàtìyá ló kàn.
Fisáyọ̀.
Ẹ wo, ẹ má ní mi lára.
Ẹ má gbàgbé ẹ ń gbàgbá ọtí. Atọ́nisọ́nà bí iye kan ẹni tí ó tọ́ asọ́nà rí. Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín ajẹ́njogún èdìdì tí dorí elémèrè mú kọ́ mọ́ bá rí bọ́ aráàdó arékìtì mẹ́fà ọmọ afàyọ̀ mọ́ wí tán. Tí ó tọ́ asọ́nà rí ẹ dàníyàn sówó. Ẹ dàníyàn sówó.
Wọ́n ní ẹ mówó jáde kẹ́ ẹ sọ̀rọ̀ sí i.
Ẹ sọ̀rọ̀ sí i. Báwọn bá mi àwọn máa mẹ́kan gbábẹ́jò bá mẹ́jọ máa mẹ́kan gbogbo ara bólóńgè ní bá gòkè àjọjú ẹ̀ máa tó lè máa tó dìbò wù yí bá gorí gbogbo ayé lójú rẹ̀ máa tó gbogbo ọmọ tí ń bẹ́nu atari lè pa atari máa rí o. Ifá lalábàárò awo èjìká la látìlẹ́yìn ẹ̀wù bá a bá fẹ́ mọ lójú ìmọ̀ rìnà ni o. Iwájú ọpọ́n afọ́gbọ́ ẹ̀yìn ọpọ́n afọ́gbọ́ olùmúlọ́tọ̀ ọlọ́kànràn ló sí. Àní ọpọ́n gbangba ìta ọ̀run ilẹ̀ gẹ́rẹ́ pàkìtì àgbò. Bàbá lògiri ìta. Òdì ire ni o wà lógiri ìta. Òdìdí méjì òdì ọmọ abẹ́gùn jẹ mọ́ bẹ́ẹ̀gùn rọ̀rùn ọ̀rọ̀ fi mọ́nà kànàkàn yín mọ́nu. Ọ̀rọ̀ táyé rò pé ọ̀pá ni ò lè pa ni adífá fún olúkoro gbẹ̀bí ńgbà tó lọ rí Elédùmarè. Ó ní Elédùmarè mo gbọ́ pé ó bímọ. Elédùmarè lóòótọ́ ni ó ní bẹ́ẹ̀ ni òun bímọ. Olúkoro gbẹ̀bí wá bí baba léèrè pé kí ló kọ ọmọ tó bí, baba lòun bẹ̀sán. Bó lọ wá jẹ́ ọ̀dọ̀wọ́ rẹ o, atọ́nisọ́nà bí iye kan ẹni. Kó lè bá yé yékéyéké dáadáa, ẹ máa wò ó. Tó bá jẹ́ pé èèyàn kan ló jókòó bí, ọyá yíbìrì kó jábọ́ o. Lóde ọ̀run èèyàn pọ̀ tó wà ń bí kì í ṣẹnìkan. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni yíbìrì kó jábọ́. Tẹ̀rí báwọn. Torí tí mò ń rí bí ọ̀rọ̀ ìrìn àjò kan bọ́yá èèyàn rìn bákan bákan tó wá fẹsẹ̀ kọ tàbí tó fẹnu kọ ni mò ń rí. Ọ̀dà ṣé ìkan ló fẹnu kọ nínú àwọn méjèèjì yìí? Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kó yé mi o. Bẹ́ẹ̀ ni eléwo lọ́wọ́ wa fẹnu kọ sí ìwọ ni?
Èmi kọ́ bàbá o.
Ìwọ náà fẹnu kọ. Ẹ̀yin kọ́ wá lè bá yé dáadáa ń rèé. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ́ nìgà.
Aráàlú èédú tó dú lójú tó dú lẹ́nu tó ṣàgbọ̀n sàlẹ̀ wúriwúri ọlọ́yún bẹ̀rẹ̀ abirù tẹ́ẹ́rẹ́ òbúnimọ̀ búnimọ̀ sójú kónkó mọ́ ní ọ̀sàwọ̀ ọlọ́rọ̀ di jìnnìjìnnì. Ẹ jẹ́ kínní ó yí a o. Bẹ́jà bá ti sọ nínú omi àmọ́ ń rí ilé omi ni o. Ọ̀yá òǹdà. Ẹ̀yin náà ẹ̀ máa bọ̀, ẹ̀ máa bọ̀. Ẹ wá wọlé ayé yín. Òrí ló ní ká ẹ máa rí gbogbo èyí tí mo rí o, ọmọ ní kó fi mọ̀ yín o.
Ìbò láyé lọ o, ìbò ló ń rè. Ìbò láyé lọ o, ìbò ló ń rè o. Òmò ẹgbẹ́ kò fi yẹn lélẹ̀, ìmọ̀ ń rẹ́ ń ṣẹ́. Àkúkú nílò ẹ̀ náà láti bí ọjọ́ mẹ́ta. Ah, ké. Ah, kí ló ń bọ̀?
Ọwọ́ ẹ̀gbọ́n mo wà jàre.
Ah, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, ìgboro ni mo ṣe ń bọ̀ láti ìgboro ni wọ́n ní kí sáré lo tọ́lẹ̀tì yẹn. Ẹ̀gbọ́n, ilẹ̀ máa kùn, ẹ̀ ń ṣe fàájì mi báyìí.
Eléyìí lèmi ní kí mi fi máa dá àánú ara mi dùn.
Ewu wà lélẹ́yìí, èmi ò ń ṣe gbogbo eléyìí. Ṣé ológbòjò lélẹ́yìí ni?
Ah, olórí burúkú tó ṣe kíní fún mi kì í ṣe ológbòjò o.
Olórí burúkú ṣe nǹkan fún yín, ẹ̀yin náà tún ń lò.
Ìgbà tó ṣe fún mi tí ò ṣiṣẹ́, mo dẹ̀ ń lò bó ṣe wù mí.
Ẹ̀gbọ́n, wọ́n ti ní ìyàwó ní babaláwo. Ẹ bóyá kémi náà tiẹ̀ bá ń bẹ̀ wò bàbá o.
Lo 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 ìwọ ṣẹ sọ́wọ́, ṣẹ sọ́wọ́.
Ó tẹ̀ tó gbogbo inú mi tó ń.
Olórí ibú, èmi mọ̀ pógùn jẹ̀dí ló fún mi. Ṣé bẹ́ẹ̀ ṣọ́ọ́tì sí?
Ẹ wà bí bàbá yín lò.
Fisi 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 fisi. Ó yẹ fọ́ títí.
Ìgbọ́dọ̀ mi kí ní ìjò, màá sùn sí tọ́lẹ̀tì ni.
Ó bóyan bọ̀n, ó bóyan bọ̀n. Bọ́ wà ní kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀gbọ́n, ẹ wo ìgboro rẹ́rìn ni àfi sùúrù.
Ìwọ lọ yàgbẹ́ tiẹ̀, èmi sì wà ń bí.
Ẹ wọ ẹ̀gbọ́n, mo ń bọ̀.
Tètè ṣe kíá o. Bí onípọ̀mọ́ tó máa ń gbé mi lọ sọ́dọ̀ ẹ̀, mo máa fi eléyìí, òun ni màá fi máa wò má sí ilé.
N ò wí àbí n ò sọ. Bí ọba wá sílé yìí ní ìsìn tí ó fi hàn yín kedere, yóò dàbí ìgbà pé bàbá yóò rí nǹkan tí wú. Bọ́rọ̀ bá kòkè tọkọlẹ̀, ó níbì kan táwọn bàbá mi máa ń gbé sí bọ́jà gèdè méje ayé òun ọ̀run á gbé ibẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ̀là lọ̀rọ̀ ìbẹ́pẹ ò ṣeé jẹ lódìdí o. Ọ̀rọ̀ yìí á fi ẹ̀mí kan rà kan padà ni o. Kò yé yín.
Bíbò bàbá.
Tó bá jẹ́ pé nítorí ìyàwó rẹ la bá gbé ẹbọ yìí lè gbé lọ, ìyá rẹ yóò rí wàlẹ̀ àṣà o. Àmọ́ tó bá jẹ́ pé nítorí ìyá rẹ ló bá gbé, ìyàwó rẹ ọ̀rọ̀ òun o.
Ẹ dúró, ó yá wọlẹ̀ wọlẹ̀ wo ìkòkò ní gbomi kó gbẹ̀yìn fẹ́mi àti ẹ nínú ilé. Ó máa bẹ́tà kó lọ sọ́dọ̀ bàbá kó lọ gbẹ́bọ yẹn torí pé kí ni mi ò lè fìyàwó ẹ̀ ṣe ìyá láíláí, kò possible.
Fisáyọ̀, ní sùúrù náà. Tígi bá wó lugi tó kí ẹ la máa kọ́kọ́ mú kúrò náà. Ṣé inú mi náà dùn pẹ̀lú condition tí màmí wà àti tíyàwó mi wà ní? Ó dẹ̀ ní sùúrù, ẹyọ kọ́kọ́ la máa ṣètò ọ̀rọ̀ yìí náà.
Tó bá kọ̀ láti lọ gbé ẹbọ yẹn ní inú ilé mi àti ẹ, mo máa ṣẹ́ yamayama ni. Ó máa rò pé mo ṣiṣẹ́ lábàtí ọ̀nì, máa kún ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ nínú ilé, inú ilé kò ní jọ gbèmí àti ẹ.
But Fisáyọ̀, ó ní láti máa fàdá lé mi káàkiri náà. You should know pé inú mi ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà. Ní sùúrù, jẹ́ kọ́kọ́ mi balẹ̀ kí ẹ tiẹ̀ mọ́ báyìí máa ṣètò ẹlẹ́yọ kọ̀ọ̀kan.
Ìyàwó ẹ̀ bá kú toyúntoyún, mi ò tiẹ̀ rún ẹ kò kàn mí, ṣáà ti lọ gbẹ́bọ lèmi mọ̀.
Ó dá ọmọ kan tó ṣẹlẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni a máa mọ̀ kọ́ tá a máa ṣe sí, ṣáà ní sùúrù.
Ṣé bí bàbá nípa ẹ ti kú ni?
Bàbá, ṣé kí n má tàn yín? Ṣé ẹ rí gbogbo ìgbìyànjú mi pátápátá lórí ẹ̀gbọ́n mi, pàbó ló já sí. Pé kó tiẹ̀ wá bá ìyá wa gbẹ́bọ kára ìyá ilé ìyá. Bàbá, ó ti sú mi. Nǹkan kí nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe. Kára ìyá mi ṣáà ti yá, òun ni kẹ́ bá mi wá o. Even kẹ́gbọ́n mi gan kó kú, kíyàwó ẹ̀ kú, kò kàn mí o. Kára ìyá tèmi ṣáà ti yá ni o.
Bàbá, Èmi mo mú wọn débí. Mo lè sọ pé bí mo ṣe ròyìn yín fún wọn bẹ́ẹ̀ náà lọ ṣe máa bá yín bẹ̀. Ẹ wo àti ròsọ́ọ̀sì àti ròsọ́ọ̀sì nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn o, ẹ bá wọn ṣe.
Ǹdà bẹ́ẹ̀ ǹdà, àmọ́ ojúmọ́jà kòtò lẹ́yìn níní ẹni ọ̀wọ́ ẹjú lẹ̀rú ń bà, ojúmọ́jà kọ́tà lẹ́ni. Bírú wa ẹ bá sì jókòó báyìí, ẹ bá ń gorí àjà ilé alájà méjìlá kẹ́ gorí rẹ̀ lọ, ẹ lè rí kinní kan. Ǹtẹ́ ẹ sọ ẹ ò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí ní àdánwò bẹ́ẹ̀. Èkúrọ́ tẹ̀yìn ní fàǹfà o, omi ó sì tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, èsúró yọ pẹ̀yìn ìdàyọ̀ mọ́ ńlájà. Ǹjẹ́ ọjà bọ́ yọ kọjá gudugbẹ́ o. Tó bá sì jábọ́ tó fọ́n kátán bí ìbẹ́pẹ dúdú, ẹni ọba tábà ẹ̀dá nǹkan kan mọ́. Tó bá sì tabara lé ẹ̀gbọ́ yóò tabara oko.
Bàbá, ibi torí kó já sí, bàbá kò mà kàn mí. Àní kára ìyá tèmi ṣáà ti yá. Mo ti sọ fún yín, ìyàwó ẹ̀ ò bá kú, kó nǹkan kú kò kàn mí. Kára ìyá mi ṣáà ti yá kí ìyá mi gbádùn. Nǹkan tó dé bẹ́ mi nìyẹn o.
Ọ̀dà bí mo alágbàro bá gùn gbọ̀ngbọ̀n tó gùn jàdá lọ, ẹni ó gbéṣẹ́ fún un lọ̀gẹ́ ẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ bá rán mi lèmi ó ṣe. Ṣe gbọ́ ẹnu nípọ̀n láti gbọ́ pọ̀n. Ntẹ́ sọ náà láṣẹ.
Ìránṣẹ́ yìí kì yóò kú ikú kíkú bí kò ṣe yíyẹ.
Àmì Jésù, bàbá dáadáa ò ṣe. Ọlọ́run ti kàn sí ló sọ fún mi. Ó ní ọ̀rọ̀ mi máa padà dayọ̀. Ó ní kí n lọ fọkàn balẹ̀, aṣọ ọmọ mi sì máa padà wálé.
Ẹ màmá, mo rí wípé ẹ wà sọ́rùn, ẹ wà sọ́wọ́, ó dàbí pé ẹ ń ṣàjọyọ̀ kan ni.
Today is Pamela's birthday.
Ta ni Pamílẹ́rìn ẹjọ́?
Ọmọ ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ní èlé ni.
Hallelujah.
Pamela, that is your father. Daddy? Yes.
Ọmọ ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ní èlé ni.
Hallelujah.
Ọmọ ẹ̀ ló ṣe ọjọ́ bí.
Ọlọ́mọ tí wọ́n kọ ẹ̀ á.
Káyọ̀dé máa bọ̀.
Mọ́mí, ẹ kú oríire mà, ẹ kú oríire mà, ẹ kú oríire Ọlọ́run ṣe o.
Káyọ̀dé máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àṣepamílẹ́rìn sì máa pa mí lẹ́rìn ayọ̀, àṣọ́rọ̀ mi máa dayọ̀. Káyọ̀dé.
Ẹni tó jáde lọ tó pàdé ire lọ́nà, tó wá dùnnú wípé Ọlọ́run ti ṣètò òun. Ah, sábàbí lọ̀rọ̀ yìí jẹ́ o. Sábàbí lọ̀rọ̀ yìí jẹ́. Sábàbí o. Sábàbí ńlá ni. Sábàbí o. Ṣiṣẹ́ ṣiṣẹ́.